Gabriel. Mo wá láti inú ilé ìjọsìn Òkè Ìtúsílẹ̀. Gbọ́ mi, ìránṣẹ́, nítorí tiẹ̀ mo fi débì lónìí. Àti Jerusalem mo ti ń bọ̀, mi tí ì wọlé. Nítorí tiẹ̀ láti rán mi débi. Wò ó, gbọ́ mi, ìránṣẹ́, mo mọ̀ gbogbo pátá lẹ wà ní àjàgà èṣù tí wọ́n sì ti dè mọ́lẹ̀. Wò ó, àdúrà kan tí mo gbà ayé mi fi bọ́ lẹ́yìn mo fẹ́ yóò gbà lásàlẹ̀ yìí. Pásítọ̀ tèmi sí pásítọ̀ dáadáa o. Pásítọ̀ Gabriel ọ̀kan gbòógì ni láàrin ìlú yìí. Nígbà tí mo wà lábúlé, ṣèbó kékeré ló ń jà tó fẹ́ dáadáa. Ìgbà tí mo wà lábúlé, ẹ̀kọ́ mo fẹ́ràn láti máa jẹ, ẹ̀kọ́ mo máa ń jẹ jù. Àṣenú ẹ̀kọ́ gangan ló gbà wọnú ayé mi. Mo wá jẹ písà, ó jẹ písà, ó fẹ̀ sí lójoojúmọ́. Ògùn ayẹyẹ wọ pẹ́ńsù, wọ́n wọ boot cut, ó wá lónìí gbàdúrà. Wo, alẹ́ òní kìí ṣe alẹ́ àdúrà, alẹ́ òní alẹ́ sì ti lásán ni. Mo kàn wá fẹ́ rán ọ létí pé kó o pàdé mi lọ Jímọ̀ tí ń bọ̀. Kó o tó pàdé mi, kí n fọ ayé mi ṣàkàwé fún ọ. Àdúrà tó yẹ kí n gbà lálẹ́ kò yẹ kí n gbà torí tiẹ̀, ṣùgbọ́n gbọ́ mi, aṣọ tí mo wọ̀ yìí, owó iyebíye mo fi rà. Ṣùgbọ́n mo ní oníṣòwò ẹ̀jẹ̀, ó gbàgbọ́ pé tó bá fọwọ́ kan ṣẹ̀ tí aṣọ Jésù, gbogbo ṣẹ̀jẹ̀ òun ó dà. Tó bá gbàgbọ́ nínú aṣọ tí mo wọ̀ ẹ̀, ayé ẹ̀ yọ dà. Báyìí kọ́ mo yọ aṣọ tí mo wọ̀ ẹ́, báyìí kọ́ mo ṣe rà. Àwọn tó gbàgbọ́ nínú aṣọ ẹ̀ náà fowó ya lọ́rùn mi. Wo àdúrà alẹ́ yìí gangan gangan gangan, mo fẹ́ kó o gbà. Kí o tó gbà á, Pásítọ̀ Gabriel ló kọ́ mi. Má ṣe méjì lórí mi. Nígbà tí mo wà London, mo gbàdúrà oríṣi ètò mẹ́sàn-án, ojú ẹsẹ̀ lára wọn yá, wọ́n dìde. Wo ìránṣẹ́ tó gbọ́ mi, pàdé mi lọ Friday. Alẹ́ ìlú pèsè alẹ́ àdúrà. Alẹ́ ní alẹ́ àdúrà kọ̀. Wo ìránṣẹ́ gbọ́ mi. Alẹ́ òní alẹ́ àdúrà kọ̀. Pàdé mi lọ Friday. Wo wọ́n fẹ́ rí mi dáadáa, wọ́n fẹ́ mọ̀ mi dáadáa. Pásítọ̀ Gabriel, kọ́ni lọ sórí YouTube, tẹ̀sí mi Pásítọ̀ Gabriel, ó rí mi dáadáa. Má jẹ́ kó ní afọ láti tẹ̀ subscribe, tẹ̀ sí mi lórí. Tó bá tẹ̀ sí mi lórí, àdúrà tí kò gbà ó ti mọ̀. Pàdé mi lọ Friday, ó mọ̀ pé rere Olúwa. Kí n tó máa lọ lẹ́ẹ̀kan sí, ó kọ mi Gabriel Ìjẹ̀fúnni, wòlíì àgbáyé ni, wòlíì gbòòrò, wòlíì àgbáyé ni Pásítọ̀ Gabriel. Kí n tó máa lọ, gbọ́ mi, ìránṣẹ́, a sì mú mi rìnà pé ìwọ gangan ẹ̀rí kan ló lè ní àlàáfíà. Pàdé mi lọ Friday,